Tìtìtìtì ẹ̀jẹ̀ méjì kì í jàṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó ń dùn mọ́ mi nínú.
Good afternoon and welcome to the news at noon on Alayo Online Radio TV. I am Oluwatoyin Elebute, bringing you the top stories making headlines this afternoon. These are the headlines. Kickstart of solar project in New Oyo Varsity, said FG. Tinubu's foreign trip yielding local gains, warming global tide aids. Army conducts lieutenant to captain examination in Ogun State. Nigeria not lacking in talent, said Peter Obi. And in the world of sports, Adegoke Olaoye camp brilliant Nigerian athletics weekend. Nigerian praises Osimhen for 100 million naira gifts to beyond limit. Before the news and details, let's go on a break.
Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ wá gbọ́ tuntun. Ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín nípa àjọ ọmọlúàbí tí a pè ní Àjọ Yorùbá Land Health Charity Foundation. Tí wọ́n ń bẹ nílẹ̀ yìí àti lókè òkun. Ẹ̀sùn wọn bí ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Àwọn àjọ yìí nílẹ̀ yìí àti lókè òkun wà fún mímọ rírì ìdàgbàsókè àti láti lè gbé èdè òun àṣà ilẹ̀ Yorùbá ga ní Nàìjíríà àti ní diaspora. Ṣíṣe ìdásílẹ̀ àṣà lóríṣiríṣi fún ìrónilágbára, ìrànlọ́wọ́ nípa ètò ìwé kíkà fún ilẹ̀ Yorùbá lápapọ̀. Kò tán síbẹ̀ o. Gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń gbé nílẹ̀ yìí tí wọ́n sì fẹ́ darapọ̀ pẹ̀lú ìgbáyégbádùn àwarawa àti ìbáṣepọ̀ tó mọ́yán lórí. Fi ara ẹni jì pẹ̀lú ṣíṣe olùtọ́nà nípa ètò ìmúpadàbọ̀sípò láti lè jẹ́ kámọ̀ dájú wípé ó lè ní ìbáṣepọ̀ tó lọ́rìn tí kò sì ní ṣe pẹ̀lú ètò òṣèlú tàbí ẹ̀sìn kankan, bí kò ṣe nípa àṣà tó múnádóko láàrin ara wa nílẹ̀ Yorùbá àti ìwàláàyè. Ìtọ́jú ara wa o, ìtọ́jú ẹyín, ìtọ́jú ojú wà lọ́fẹ̀ẹ́ lábẹ́ ìṣàkóso Yorùbá Land Health Charity Foundation pẹ̀lú olùdarí àjọ Mr Abdullahi Mustapha Ẹlẹ́wìodò. Yorùbá Land Health Charity Foundation, àjọ tí kò rọ̀gbọ̀kú léjọba, tó sì ṣe ìdápadà ayọ̀ òun ìfẹ́ láàrin ọmọ Yorùbá nílẹ̀ yìí àti lókè òkun.
Ará àdúgbò, mo gbé tuntun dé o. Ará àdúgbò, mo gbé tuntun dé o. Pẹ̀lú Locate My Ride, ọkọ̀ lílò pẹ̀lú ààbò tó péye dìrọ̀rùn gbáà. Locate My Ride is a smart car tracking solution that sends you an instant alert the moment your car moves without your permission. Kéèyàn fowó ńlá rọkọ̀ bọ̀gìnì kó túmọ̀ wá káyà sókè torí àwọn ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n. Ìyẹn dèèwọ̀. Whether you are at home, at work or asleep, Locate My Ride keeps watch 24/7, real time update, detailed report, customizable alert. Ní gbogbo ìgbà ni ó mọ bí ọkọ̀ rẹ gbé wà pẹ̀lú ẹ̀rọ ìgbàlódé tí iléeṣẹ́ Locate My Ride gbé dé lásìkò yìí. Just confidence and peace of mind. You can protect your car. Try protect your investment by calling or WhatsApp Locate My Ride on 0807 151 1451 or follow us on Instagram at Locate My Ride 247. We are reliable, secure and user-friendly solution. Drive with confidence and track with ease. Ọkọ̀ máa wà mí lọ, kò sí fòyà.
Ó pẹ́ tí mo ti ń gbọ́ rédíò káàkiri ayé. Ìgbà tí mo ṣalábàápàdé Aláyọ̀ Rédíò TV, rédíò tó bù áyà, ó gbóúnjẹ fẹ́ gbé, ó tún wá gbà wó bọ̀, ó tún wá ń ṣe bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Káàkiri àgbáyé ni wọ́n ti ń gbọ́ wa. Kábíyèsí fún gbogbo àwọn ìkànnì míì. Ẹ bá ń ṣí fìlà forí adé. Kábíyèsí alára àgbà yìí dá ní ìkànnì Aláyọ̀ jẹ́ fún gbogbo ìkànnì míì. Ògbóǹtarìgì ni wọ́n níbi ká ṣe live broadcast, music training, live streaming, photoshoot studio, ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́, audio mixing studio àti àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan. Bẹ̀rẹ̀ lórí ìròyìn tó Gbóná fẹlẹ́lẹ́fẹ́lẹ́ àti gbígbé àṣà àtẹ̀sìn lárugẹ. Ètò nípa lọ́kọláya, eré ìdárayá láti ẹnu àwọn atọ́kùn tó dáńtọ́. Opposite Glory Filling Station, Ẹlẹ́wì Odò, along Ọjọ́ Ìwó Road, Ìbàdàn láfi kalẹ̀ sí. Ẹ lè pè wá sórí 09136093243 tàbí 07079790863. Aláyọ̀ Rédíò TV, ìkànnì tí kò lẹ́lẹ́gbẹ́. Tó bá ń gbọ́ tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀jẹ̀ méjì kì í jàṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó ń dùn mọ́ mi nínú.
You're welcome back. Now the news and details. The federal government has denied the imminent takeoff of a landmark 1 megawatt solar electronic project at the newly established Federal University of Agriculture and Technology, Okeho, in Oyo State, marking a major milestone in the institution infrastructure development. The project, facilitated by the Rural Electrification Agency, is part of a broader national initiative to provide sustainable energy to 16 selected universities across Nigeria. This was contained in a statement signed by the personal assistant to the Vice Chancellor on current issues, Dr. Bolaji Olomo, on Monday. FUNATO stands as a key beneficiary in the Southwest Zone along Adeyemi University of Education and the Federal University of Health Science, Oyo. On Friday, February 6, 2026, the university management, led by the Vice Chancellor Professor Jacob Babayemi, held a high-level consultative meeting with an REA. Prof. Jacob Abayemi held a high meeting with the REA legislations and the Ojo in Council, the traditional advisory body of the host community, and was asked to begin project executions and protocol. Leading the REA team, Mr. David Ogunshawe, a technician consultant, emphasized that the current phase conviews and complies the sustainability. The assessment is premised with the Solar Intensive Electrification Project, which has already received approval and is scheduled to commence within the next few months, Ogunwaye stated during the session. President Bola Tinubu's extensive foreign engagements have earned Nigeria international recognition and strengthened global partnerships that will benefit ordinary Nigerians, His senior special assistant on foreign affairs, Ademola Oshodi, has said. Oshodi, who speaks on Channel Television Morning Brief on Monday, said the trip has positioned Nigeria favorable among international partners and multilateral institutions. On foreign affairs, which is my area, I can tell you that based on what we are seeing right now, the Nigerian government has received a lot of accolades and praise for its reforms. It has had independent major institutions like the World Bank and the IMF praise its reforms. The Nigerian reform path has been seen as almost like a course on how reforms should be issued and executed, he said. The remark comes on Sunday on Punch analysis revealed that in their 33 months in office, President Tinubu and Vice President Kashim Shettima has undertaken 69 trips across 35 countries, collectively spending 315 days or over 10 months on foreign engagement. The analysis showed that Tinubu alone lodged 245 days abroad, visiting 28 countries on 47 unique and recurrent trips. He has recovered approximately 240,000 natural miles and 445,000 kilometers and accumulated over 380 flight hours.
The figures were aggregated from all official announced President Ahmad Tribe reportedly in a State House statement. Government source that available flight data spanning from Tinubu's first trip in June 2023 to the return on February 1, 2026. Tinubu has visited Paris, France 11 times, London, the United Kingdom 9 times, and Abu Dhabi and Dubai in the United Arab Emirates 4 times, and Rio de Janeiro and Brasilia, Brazil 3 times, among others destinations. Shettima, meanwhile, has spent 70 days abroad, visiting 16 countries on Army's began dedication. The 2026 Lieutenant to Captain Practical Examinations of the Nigerian Army began on Sunday in Abeokuta, with 364 candidates participating. Addressing the candidates at the June 12 Cultural Center, Abeokuta, the examination president, Major General Peter Mala, congratulated the officers selected for the promotion exercise. Army conducts Lieutenant to Captain examination in Ogun State. He describes the examination as a crucial milestone in their military career. Malam noted that the promotion examination was an opportunity to lay a solid foundation for further solidification of their chosen career. He stressed that success in the Nigerian Army goes beyond academic knowledge, requiring discipline, courage, dedication, and adherence to the Army core value. Your performance in this examination will define your progress in the Nigerian Army. I advise you all to accord this examination the seriousness and determination it deserves. I assure you that I and the rest of the examination officials are not here to fail any of you, he said. Formerly presidential candidate Peter Obi has said Nigeria is not lacking in talent but has suffered for years leadership failure that has prevented citizens from reaching their full potential. In a statement on Monday on via his official X, formerly Twitter, Obi said his attention was drawn to Nigerian vast potential as he prepared to watch the Super Bowl, the National Football League Championship games featuring the Seattle Seahawks and the New England Patriots at Levi's Stadium in Santa Clara, California. According to him, the presence of the Nigerian-born player and those of the Nigerian heritage on one of the world's biggest sporting stage was a reminder of what Nigeria could achieve when provided with the right environment to succeed. As I prepare to watch the Super Bowl tonight, I was reminded of Nigerian vast potential on the field where three exceptional Nigerians making their nation proud on the world's biggest sporting stage, he wrote. He mentioned Michael Onwenu of the New Nigerian Patriots, Uchenna Nwosu of the Seattle Seahawks, and the Jaxon Smith-Njigba of the Seattle Seahawks also, who is a Nigerian descent as example of Nigerian excelling on the global stage. Obi said their success was not accidentally but for the project and protect of the discipline, opportunity and system that recognize and reward talent. Their success is not accidental, it is the result of a discipline, opportunity and system that recognize and reward talent, he stated. And in the contingent delivered a series of standout performances over the weekend. Samuel Ogazi and Saheed Salam, formerly Sunday Akinto, blazing the trail for Nigerian brilliance before Olympic finalist Enoch Adegoke and sprinter Fola Olaoye capped the standout display in Europe. Olaoye finished fourth in the final of the same event, equaling his personal best with a time of 6.60 seconds. The weekend also saw a historic run by Samuel Ogazi at the New Mexico Collegiate Classic, where the 19-year-old clocked 44.85 seconds in the indoor 400 minutes to claim the second fastest time by the African in history of Saturday. The University of Alabama Junior, a Paris 2024 Olympic finalist, is now fastest African in the event, the section, and joined followed Nigerian Ezekiel Nathaniel as one of the only two African men to break 45 seconds indoor. Ogazi's performance also tied him from 13th place and on all-time world indoor list and set a new facility record at the Albuquerque Convention Center. And this is all we have now on our nationwide news at noon on Alayo Online Radio TV. You can kindly follow us on our social media platform, X, Twitter, TikTok, Instagram, and YouTube for more. I am Oluwatoyin Elebute. Good afternoon and thanks for listening.
Tó bá ń gbọ́ tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀jẹ̀ méjì kì í jàṣà, ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé.